Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú. Alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó. Ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú. Alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó. Ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú. Alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọ.
Kábíyèsí fọba tó nílé ayé, ìbà lọ́wọ́ ọ̀dúndún aṣòdédẹrọ̀. Ìran adẹ́nífì ìjálá tòun ti rèmọ̀jẹ́ dúbà lọ́wọ́ Ògún. Ọlọ́run mi, ìwọ lèmi fìbà mi fún o. Ọba àwọn ọba ni, kò sẹ́ni tá a lè fìwé tó jọ Ọlọ́run náà lọ. Báwọn ará àdúgbò ṣe ń ṣèbà lọ́wọ́ baálẹ̀, bẹ́ẹ̀ làwọn aráàlú júbà lọ́wọ́ ọba wọn. Ọlọ́run mi, ìwọ lèmi fìbà mi fún. Ògún là á pajá fún, èṣù ọ̀dàrà báyìí ńlọ ní ká mú epo pupa. Ọlọ́run mi, ìwọ lọ́pẹ́ àti ìyìn tèmi tọ́ sí o. Nígbà tó òkúkú ní jẹ nǹkan míì, báwọn ọlọ́sùn ṣe ń pàwọn làwọn ní omi, bẹ́ẹ̀ làwọn ọlọ́bàtálá ọ̀sà ìsọ páwọn làwọn láṣọ funfun. Àwa la ní. Ọlọ́run mi, ìwọ lèmi dì mú ṣinṣin, òpó rẹ mo dì mú. Eléégún ńlọ́lagọ̀, alágbẹ̀dẹ ńlọ́nirin. Ọlọ́run mi, ìwọ ló ní mí sẹ́ẹ̀. Bó nígbàgbọ́ ṣe falẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ làwọn mùsùlùmí ní wọ́n ṣe bẹ́ẹ̀ ní wọ́n káràmásìkí mọ́ṣáláṣí wọn. Ọlọ́run mi, ìwọ lèmi gbóríyìn fún. Ọlọ́run ọba mi tó wá ṣe mí báyìí, ìbà rẹ o. Àwíká tó wí, amọ̀ká tó fọ̀, ajẹká tó jẹ, amúká tó mu, asèká tó sè, asọ̀ká tó sọ̀, arìnká tó rìn, awáká tó wá, àríká tó rí, agànká tó gàn, agbégaga tó gbéga, arẹ̀sílẹ̀ ká tó rẹ̀ sílẹ̀. Ńlẹ́ o, kábíyèsí ọba ọ̀dúndún aṣòdédẹrọ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé iná rèé, ọmọ ayélujára, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé girigidi ká tí ó di ọmọ bó rókèdèrè kọ́ ọmọ kẹ́ gbòǹgbò lọ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ làtàn kí n tó là lókèdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́ bàbà àpọ̀lọmọ ọmọ lọ́lọ́ báyìí ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rù apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà tó gba skiyaski miskiyaski oníjọba of ìjọba kingdom one. Alágara akọ ẹ dáàdì ní kíni bàbá àti màmá ò tí ì dé, ẹ jẹ́ kí n kọ́kọ́ kíra mi délẹ̀ náà. Bí bá kíra mi tán, bàbá àti màmá wọ́n wà ṣe bẹ́ẹ̀, wọ́n wọlé. Èmi tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pé Ọlọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko. Ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò lúdèrè ń jọ́sí. Èmi á máa sọ fún yín pé òjò pátápátá pátá fewé kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tátàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tátàtà pa alápàtà mi pátápátá. Ah, ah, kí ló ń ṣe yín mọ́ mi?
Ayé mi, kí ló yùn mọ́ ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá. Àwa náà ti wọnú ètò Dókítà Ọlámídé nù. Ṣáṣìírí ìrìn àjò tá a rìn, ọpẹ́lọpẹ́ Àròlé Ọlá Fáàmù ó lè jẹ́ àrí gbogbo ń tá a kó wa, tá a kó ara, tá a kó gbogbo ẹ̀yìn wa bí àbá sí tiẹ̀ kọ́lọ́mọ̀ ọmọ ṣàánú mà ní. Ọkọ mi gan bẹ̀ mí, ẹgbọ́n lẹ́nu ọkọ mi kẹ́ ẹ lè mọ̀ pé ń bẹ́ ráì.
Ó ti ń gbé ní ẹlẹ́nìyẹn náà nù ó. Èmi tí mo wà bí ń kọ́, ó sì dárúkọ láti lé wá náà, tàbí kọ́ dárúkọ fún mi láyọ̀ ṣọ́ lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ̀yà káàbọ̀, ẹ̀kú gbádùn o. Mo kágbo wá lónìí, àgbo tí mo sì kó wá, tani ọ̀kọ̀ọ̀kan mà gbo? Bàbá, ẹni tí ó kọ́kọ́ mu àgbo, èmi mọ̀ pé Fúnmiláyọ̀ sọ ni. Fúnmiláyọ̀ sọ lẹ gbọ́dọ̀ kọ́kọ́ fún lágbo. Ọmọ ò máa ń gbé àga pọ̀, n ò lè fún lágbo mi, àmọ́ wọ́n fún Adébáyọ̀ ọ̀gá yín pátápátá. Ẹ lẹ́bẹ̀rẹ̀ sìnkú kalẹ̀, ṣó ṣe kí ni ṣó yùn mọ́ yín? Ó gba skiyaski ní skiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní skunkẹ́lẹ́ tòótọ́ ní firigidi fìín. Ha, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba skiyaski ní skiyaski. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n. Abala bídí Olódùmarè, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ní pápápá kí a fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí lórí ètò Ṣọ́wọ́nyá. Ṣe mọ̀ pé inú ọdún la ṣe bẹ́ẹ̀ ta wà, a sì ń ṣọdún lọ́wọ́ nìkan rìn, à ń ṣọdún lọ́wọ́ ní tíà. Báríkàdé sálà, ẹ̀kú ọdún. Bẹ́ẹ̀ ṣe ń kí wá pé ẹ̀kú ọdún làwa náà ń kí yín pé ẹ̀kú yèdùn, kọ́lọ́hún ó jọ̀wọ́ kó ṣàṣàánú. Ajá bí bàtà dídòjé ejò ẹyẹ fífìlà gígèlè gbígbàgùdá. Àhá, bẹ́ẹ̀ bá ti dórí kíni o, bẹ́ẹ̀ bá ti dórí fí kẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dúró ibẹ̀ láti fẹ́ yin Ọlọ́run ọba mi lónìí. Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run ń gbọ́ pè mí láàárọ̀ ní dókítà Ọlámídé, mo ní yẹ́s. Ó ní àrẹ̀mọ Jésù, mo ní mò ń dáhùn. Ó wá ní Samuel Olúbáyọ̀, mo ní má pè mí pa o, gbogbo ọkọ mi ló ti dá tán nísìn kí ẹ má wọ. Ó ní báwo ló tí ò ní ó ṣe rí? Mo ní afẹ́ fi yan Ọlọ́run. Ó ní fífọ̀ Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run. Mo ní ọ̀ ọ̀ ń bo ló ti jọra wọn, kọ́ jọra wọn lára. Fífúnni lọ́lá fúnni lọ́lá, Ọlọ́run ọba mi ní fúnni lọ́lá. Fífúnni láyọ̀ fúnni láyọ̀, Ọlọ́run ọba ní fúnni láyọ̀. Fífúnni lógo fúnni lógo, Ọlọ́run ọba ní fúnni lógo. Fífẹ́ǹsì àrà ọ̀tọ̀ tí kì í jẹ́ kó lè ọjà yàn, òun ni fífẹ́ǹsà tó lágbára tí wọ́n rà fún dókítà Ọlámídé láìpẹ́, tèmi náà wà kẹ́tẹ̀ǹbẹ̀. Ẹ wò inú mọ́tò lẹ́ẹ̀tì máa wò mí. Ẹ n ò ní wá súdíò inú mọ́tò nígbẹ̀, ẹ yà mí inú fọ́tò, ẹ yà mí tìkatìka. Fi faradà lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí mú ní faradà ohun gbogbo. Fi fẹ̀ráńdà tún ni Ọlọ́run tó jẹ́ pé fàráńdà tó jẹun òun ló ba gbogbo ẹ̀dá pátá káàbàtà ẹ o. Fi fẹ́nifẹ́ni Ọlọ́run ọba mi tó fẹ́ mi báyìí tí ò jẹ́ kọ́tọ̀ ṣe bẹ́ẹ̀ kí wọ́n mú wa bí fífẹ̀yìntì fẹ̀yìntì lọ́lọ́run ọba mi Èdùmàrè. Tó bá ń gbọ́ fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Ànábì ni mo fẹ̀yìntì, Ifá ni mo fẹ̀yìntì, mi ò lè ṣú fi fìsíbí fìsọ́hún, Ọlọ́run tí fìsíbí gbogbo tí kì í bábì kan jẹ́ ń o. Fíforí tì í ni Ọlọ́run ọba mi tí mú ni forí tì torí èyàn ò sì ní pa ẹ̀ẹ́rì porí mi ọ̀pá kò lè pa. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àdókè lọ́hùn. Abala fídíò Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ ta kú o. Bá a bá ti lọ sókè lọ́hùn báyìí ní à ń lọ sí ojú ọjà ní ràbájì gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fìín, ní bó ló ṣe ń ṣe yín. Oyún mi, alóyún mọ́ mi, kí ló yún ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá wọ́n pọ̀. Ẹ wọ ẹjẹ́ lọ sókè. Bàbá ti wá padà délé agbára, ojú ọjà là ń lọ báyìí. Bàbá ti padà délé agbára, mo ti ní Àrólé Ọlá Farm ní àhín nìkan ni wọ́n kọ́ yín bí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe sin ẹja, bẹ́ẹ̀ ṣe sin ẹran. Ẹran pọ̀, ẹran pọ̀. Ẹ̀yẹ ńgbà bá débẹ̀ abala gbé yẹ̀wò ní o. Ńgbà bá débẹ̀, ẹ wo, ẹ ṣá mú ntẹ́ màá fi kọ̀ nǹkan lọ́wọ́ torí ohun tí wọ́n kọ́ yín pọ̀ o. Síbẹ̀síbẹ̀ ẹ kọ nọ́mbà wọn lẹ̀ tó yóò ṣe yín láǹfààní. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé.
Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yóyó yóyó Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́ mọ̀. Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama. Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yóyó yóyó Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, Jẹ́ kọ́ mọ̀.
Ṣọwọ́nyá.
Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM.
Ó.
Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ó ṣeun ṣeun, Dókítà Ọlámídé. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará lẹ káàbọ̀ sábàlá ojú ọjà lórí ètò Ṣọwọ́nyá. Lábala yìí la ti máa ń ṣàgbéyẹ̀wò bí nǹkan ṣe ń lọ lójú ọjà. Ọjà Wuse Market tó fìkàlẹ̀ sí olú ìlú lẹ́wà, ìlú Àbújá, ó láṣẹ bẹ́ẹ̀ tá a gbé wà lọ́sàn-án tòní. Lórúkọ tèmi ni Àánú Olúwapọ̀ ọmọ Ògúnníyì. Ẹ jẹ́ kí n bọ́ sójú ọjà ká lọ bó ṣe ń lọ. Ẹ máa bá mi ká lọ.
Orúkọ tèmi ni Taiwo Ọmọládé Púpọ̀. Mo ń ṣiṣẹ́ fashion designer, aránṣọ ọkùnrin, obìnrin. Ẹ̀yin náà rí ibi tá a wà. So kò sí ètò àrán tọkùnrin tóbìnrin, English, native, gbogbo ẹ̀ la kó pọ̀ tá à ń ṣe. A máa ń rà nítòsí, àwọn míì wà tá a lè rí nítòsí, àwọn míì wà tá a máa ń rà lọ́nà jíjìn. Ah, nǹkan ti bàjẹ́ gan, nǹkan bàjẹ́ kọjá àti ẹ̀ mọ̀ bóyá Ọlọ́run lè tún ṣe gan ni. Ọlọ́run dáríjì mí, torí nǹkan ti bàjẹ́ kọjá sísọ. Gbogbo nǹkan tá à ń rà ní, ká sọ pé à ń ra nǹkan níbi 1,000 tẹ́lẹ̀, ó ti times, almost times 20, nítorí àìmọye stone tá à ń fi ṣaṣọ tá à ń rà ní 5,000 tó yẹ pé is now 18,000. Ẹ̀yin náà rí yàtọ̀. Àwa tailor dẹ̀rẹ́ àdẹ̀lé increase owó títí wa, kò ṣe é increase. Ibi tẹ́yìn lẹ́ẹ̀gbà ẹ̀rẹ́ lómi tó máa gbà á, bó tiẹ̀ jẹ́ pé kò ní ran dáadáa, ṣùgbọ́n a sì fi owó yẹn bọ́ bùkátà náà. So nǹkan ti bàjẹ́ kọjá sísọ. Irú eléyìí sìn báyìí, tá a bá jàjà rẹ ni tó wá ránṣọ, a máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, torí iṣẹ́ ni tí ò jẹ́ lẹ́ẹ̀ni kó wá wọṣọ. So tí wọ́n bá jàjà wá, a máa appreciate wọn. Nítorí ẹ̀ la ṣe lè gbowó lé, bó tiẹ̀ jẹ́ pé kékeré tó tọ́ tó dọ́wọ́ wa, kọ́ ló ń bá wa fàlùbáríkà sí òun la ṣe manage ẹ̀. Kì í ṣe ń pa lè increase ẹ̀, but àwa náà ń consider ẹni tó kówó jáde tó wá ránṣọ. Oúnjẹ wà ń bẹ̀ o. Ẹ wo bí oúnjẹ ṣe wọ́n ní country, and yet àwọn kan ṣì ń jáde tí wọ́n ṣì ń ránṣọ, tó ń ṣe gbogbo ẹ̀. So a gbọ́dọ̀ consider wọn, torí ẹ̀ la ṣe lè increase ẹ̀. Ok, ẹ wo irú eléyìí ń sìn báyìí, stone tẹ̀ ń wò yẹn ń sìn, dazzle stone. Stone yẹn, before, a máa ń ra pack ẹ̀, a máa ń ra ní 6,000, 7,000, but now 18,000 ní, 17, 18 ní. Ó dẹ̀ máa ń scarce, tó bá ti scarce, á increase. So ẹ̀yin náà wò ó, ńgbà tá a bá lò fún aṣọ, èèlò la fẹ́ tà? So irú eléyìí sí, a máa ń ṣe 15, even now 15. Bá a ṣe ń ṣe nìyẹn. Àwọn gbogbo nǹkan tí ìjọba ń ṣe kò ran aráàlú kankan lọ́wọ́, àyàfi tá a bá fẹ́ tanra wa. Wọn kò sí nǹkan kan tó ran aráàlú lọ́wọ́ ńbẹ̀, nítorí gbogbo ètò tó wà nílẹ̀, ètò tó favour àwọn nìkan ni wọ́n ń ṣe. Kò sí ètò tí wọ́n ṣe tó favour ẹ. Tẹ bá béèrè lọ́wọ́ àwọn tó wá wà nítòsí mi, wọ́n mọ̀ wípé láyé ìgbà yẹn, wọ́n mọ̀ pé ìjọba yìí ni mo support, but nísìnyí wọn ò bí mi dá kí n support ìjọba yìí mọ́, nítorí wọ́n ti fúngun mọ́ wa. Nǹkan tá a rò kọ́ la bá.
Orúkọ mi ni Kabiru Adémíwá. So mo ń ṣe iṣẹ́ tailor, ránṣọránṣọ tí wọ́n ń pè ní Yorùbá tailor. So ní Wuse Market ní àwa tá a ti ń ṣe iṣẹ́. Gbogbo aṣọ tí wọ́n bá ti mú wá, àtàṣọ ọkùnrin, àtàṣọ obìnrin, àtàṣọ ọmọ kékeré, àtàṣọ àgbàlagbà, gbogbo ẹ̀ náà ni à ń rán. Ara rẹ̀ náà ni ló wà níbí tí mo rán fún ọmọ ọlọ́dún kan tó fẹ́ wọṣọ culture Yorùbá tí wọ́n ń pè ní dànsíkí. So dànsíkí tọmọ kékeré leléyìí, tí bàbá náà rẹ̀ mo rán tí bàbá náà lọ́wọ́ ni àti ìparí ẹ̀. So ẹni aṣọ tí wọ́n bá ti gbé wá là ń rán. Eléyìí nísìnyí, aṣọ obìnrin ni. Ẹ bá rí eléyìí náà, ẹ wo eléyìí tẹ̀ ń wo yìí, aṣọ obìnrin leléyìí, àti tọkùnrin àti tóbìnrin ni mò ń rán. Bí eléyìí nísìnyí, tá a bá ra aṣọ ní ₦10,000 tẹ́lẹ̀, aṣọ tá à ń rà ní ₦6,000, ní ìsìn ó ti di 12,000, ó ti di 10,000. So gbogbo nǹkan wọ́n. Advice tèmi fẹ́ fúnjọba ni wípé tí wọ́n bá lè try, nǹkan àkọ́kọ́ tíjọba ní láti kọ́kọ́ ṣe tó máa kọ́kọ́ mú market wálẹ̀ ni wípé kí wọ́n try kí wọ́n repair gbogbo ọ̀nà, because tọ́nà ò bá ti dáa, àwọn tí wọ́n máa gbé ẹrù Láti Èkó sí bíbá yìí, ó níye tá à ń gbẹ́rù tẹ́lẹ̀. Tí n bá lọ raṣọ lẹ́kọ̀ọ́, wọ́n máa ń bá mi gbé ní, ó depend bó bá ti pọ̀ sí. Tí n bá raṣọ ní, tí wọ́n bá charge mi ní ₦20,000 fún bundle aṣọ Ghana, bundle aṣọ Ghana must go kan bíi mẹ́ta, wọ́n máa ń gba pé ẹ kí n mú ₦10,000 wá. Bẹ́ẹ̀ tí ní ìsinyìí ó ti di ₦30,000 tí wọ́n ń gbà lọ́wọ́ wa. Níta àkọ́kọ́ ní ìdí làkọ́kọ́, ọ̀nà kọ́nà wà. Tọ́nà bá ti wà tó jẹ́ pọ́kọ̀ tó bá gbéra látÈkó yóò lè débi tí ń lọ níjọ́ yẹn. Kì í ṣe pé ọkọ̀ yóò máa lo 3 days láti Àbújá sèkó. Kì í ṣe Àbújá sèkó nìkan o, gbogbo lẹ̀ Yorùbá, ọ̀nà wa kù díẹ̀ káàtó. Tá a bá lọ sí Kánò, tá a bá lọ rajà ní Kánò, movement wa máa yá láti Kánò sàbújá. Bẹ́ẹ̀ tí láti Èkó sàbújá, movement wa kì í yá rárá rárá àtọ̀. So jẹ́ kí nǹkan kó wọ́n. So aṣọ tá à ń rà, à ń ra aṣọ ní Kánò, à ń ra aṣọ nílẹ̀ Yorùbá. Tó bá ti pàṣẹ òkè la fẹ́ rà, a máa lọ sí bí irú Ìsẹ́yìn lọ ra àwọn aṣọ òkè ńláńlá. Ẹ̀yẹ àwọn aṣọ òkè tí wọ́n fi ń ṣèyàwó, tí wọ́n fi ń sin mọ́ lọlé ọkọ, ìlú Ìsẹ́yìn láti máa rà, tó jẹ́ pé ó sì cheap tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ tí nísìnyí tó ti dológun kidnapper lọ́nà, èèyàn ò free láti travel, àfi kí wọ́n bá yín ṣe waybill, àfi kí wọ́n bá yín gbé fọlọ́kọ̀, kí wọ́n bá yín fi ránṣẹ́. Ó jẹ́ kí gbogbo nǹkan yẹn kó wọ́n. A bẹ̀ ìjọba wa, àwa náà la dìbò fún wọn o. A bẹ̀ wọ́n, kì í ṣe pà ń bá wọn argue, because a lè bájọba argue. N tá à ń try láti sọ ni wípé kí wọ́n jẹ́ nǹkan ó easy fún aráàlú tí wọ́n ń control. Orúkọ mi ni Kabiru Adémúyìwá.
Orúkọ mi ni Mrs Yetunde Adéwálé. Mo ń ṣiṣẹ́ òwò káràkátà. Ẹ̀wà tá à ń tà ń sìn, tá a rà ní 180, 170 múdù kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìnyí 1,000 là ń rà lọ́jà. Àná tà ń bíbà ní ₦1,100. Èlùbọ́ ọ̀ṣun tá à ń tà ní 300 tẹ́lẹ̀tẹ́lẹ̀, múdù ń sìn 1,200 là ń ta múdù. Ẹ̀wà olóyin lélẹ̀, olóyin tìsàlẹ̀ lélẹ̀ 1,001, olóyin tàtà Àbújá 1,000. Olóyin tàbújá ti Èkó yẹn máa ń dùn ju ti Àbújá lọ. Ti Màídúgùrí wọn ti máa ń kó yẹn wá, tèkó yẹn wọ́n ju ti Àbújá yẹn. Yẹ́lò nìyẹn, à ń ta múdù yẹn 500, ara báàgì ní ₦28,000. Gàrí Ìjẹ̀bú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ara nine báàgì 9,000. Ẹ̀ kó yàtọ̀ sí times three nìyẹn. Gbogbo nǹkan tí wọ́n. Rice tààrà ní 15,000, 7,000, nísìnyí 30,000, 32,000 lára báàgì kan. Ẹ jẹ́ foreign rice. But àwọn local rice yẹn, wọ́n ta báàgì ní 24,000, 23,000. Ọjọ́ ìyá bíi ti tẹ́lẹ̀ ńgbà tí gbogbo nǹkan ti wọ́n jù. Ìgbà tí nǹkan wọ́n, àwọn tó yẹ pé wọ́n bá lówó lọ́wọ́, wọ́n ra bíi half bag, wọ́n ra bíi múdù 10 bag, 20 múdù. Ṣùgbọ́n sí ẹlòmíì gàgídí láfi ra bíi 2 múdù. Kò ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n máa ń yá tó máa ti máa pè lórí fóònù, I need the half bag, I need the bag, bag, bag èlùbọ́, báwọn ìdílé àwọn ń bọ̀ wá gbé. Ṣùgbọ́n láti fi jọ́ 3 kò sí ẹ̀sẹ̀ ní ti àkọ́sọ́jà àti ti ọjà gan, ṣọ́ọ̀bù gan diṣẹ́. Àwọn ọ̀ràn tèmi sí ìjọba ni pé kí wọ́n jọ, kí wọ́n bá wa jẹjẹ kí nìkan bá wa solution ṣẹ̀ṣẹ̀, kí wọ́n jọ torí àwọn mẹ̀kúnnù.
Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin aráalé. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ lórí bí nǹkan ti ṣe wọ́n lójú ọjà. Ẹ àdúrà mi sí Ọlọ́run Ọba ni pé kí Ọlọ́run kó bójú wa, kó ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ àwa ní rí jù báyìí lọ lábala ojú ọjà fún tòní. Ẹ jẹ́ kí fàyè lé Dókítà Ọlámídé lọ́wọ́ ní yàrá agbára lọ́hùn-ún. Lẹ́ẹ̀kan sí, Àánú Olúwàpọ̀mọ́ Ògùn ní ìlú orúkọ mi. Ó dàbọ̀.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́? Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹnitìkà o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àárín.
Tọ́ ẹ káàbọ̀ kadà. Nǹkan yẹn ó dùn, ojú ẹja ṣe kí ni ó làgà síkálì. Ẹ káàbọ̀ sábàlá gbé yẹ̀wò tá mo ní nílé agbára fún tòní. Mo ní olùdarí aláṣẹ Àròlé Ọlá Farms, tó jẹ́ pé ní tiwọn tiwọn, ohun tí àwọn dúró lé lórí iná ni ká kọ́ni béèyàn ṣe sin ìgbín, sin ẹja, sin ẹyẹ, sin ewúrẹ́, sin àgùntàn, béèyàn ó ṣe wà nínú ilé tí ó sì máa jẹ nǹkan oko. Ó yà mí lẹ́nu ńgbà wọ́n sọ fún mi, àmọ́ ńgbà tẹ́mi náà débẹ̀, ẹnu yà mí o, wípé èèyàn lè gbin iṣu bíi 400 sí ibì kan nínú ilé èèyàn. Ẹnu yà mí. Àmọ́ Yorùbá ní ẹnu oníkàn báyìí là àti gbọ́n pọ̀ hán. Tẹ́yìn náà ẹ máa kọ́ ọ lẹ̀ o, ẹ máa kọ́ ọ lẹ̀ o. Mo ti sọ fún ẹ, múwèé, ẹ mú báírò. Ẹni tí ó bá mọ̀ ọkọ, ẹ pọ̀ mọ́ kankan mọ́ bá yín kọ́ tàbí kẹ́ ẹ mọ́ record ẹ̀. Bàbá, Ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀sán, ẹ kú àárọ̀, ẹ kú alẹ́. Ẹ bá ń kí gbogbo àwọn aráalé.
Tó gbogbo ara lé, ẹ káàsán o, ẹ kọjọ́ mẹ́ta, àsìkò àṣekù ọdún iléyà tó lọ, ojú gbogbo ó máa rọ́dùn.
Bí wọ́n ti ra màálù wá fún àgbò wá fún mi. Ẹ bá ń dá ọkọ̀ yín fáwọn aráalé.
Joshua Abiodun, ọmọ olóògbé Ọlátúndé lórúkọ tèmi.
Ẹ má bínú bàbá, iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan-an?
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ ni.
Ẹ mọ̀ pé ńgbà tẹ́ wá níjẹ̀ẹ́dógún, mo wò pé bàbá ẹ wà níjẹ̀ẹ́dógún, àmọ́ àwọn kọlọ̀rọ̀ sí kan di lọ́nà, wọ́n wò pé wọn ò fẹ́ káwọn èèyàn gbádùn. Èmi wò pé àwọn èèyàn gbádùn yín nìkan ni.
Ìyẹn di dandan.
Ẹ tún wá fi eléyìí ṣe bónọ́ọ̀sì iléyá.
Yes, iléyà bonus ni.
Ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́. Ẹ káwọn èèyàn ó lè mọ̀ pé nítòótọ́ ètò Ṣọ́wọ́nyá fún àǹfààní àwọn èèyàn ni. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti yín bàbá. Mo ti béèrè ǹjẹ́ ẹ̀ẹ́dógún pé bó o lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, bó o lẹ ṣe ń ṣe, ẹ ti sọ fún wa. Ẹ mo wá fẹ́ kẹ́ ẹ kọ́ àwọn èèyàn ní nǹkan ẹyọ kan, àmọ́ kí n tó sọ pé kẹ́ ẹ kọ́ àwọn èèyàn, ẹ fáwọn èèyàn nọ́mbà yín.
Ok, ẹ tẹ́ bá fẹ́ kàn sí wa ní iléeṣẹ́ wa, ẹ lè rí wa bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0 8 0 3 5
0 8 0 3 5
9 7 0 8 5 àti 1.
9 7 0 8 5 1. Ó yẹ wá pè léèbó dáadáa.
080 359
080 359 70 851 níléeṣẹ́ Àrólé Ọlá Farms.
70 851. Àrólé
Ó yẹ jẹ́ abẹ́ láti àhín. Ẹ sọ nǹkan kan nípa snaring, snaring àbí bò snaring lẹ́ ń pè àbí kéèyàn máa sin ìgbín.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ni pé ṣé èèyàn lè sin ìgbín kó fi lówó lọ́wọ́? Bó ni ó ti ṣe é?
Àti sí ìgbín nísìnyí, ó rọrùn láti di olówó níbi ìgbín, nítorí pé ètò tí ní ayé àtijọ́ wọ́n máa lọ ṣàwá nínú igbó, ṣùgbọ́n ní ayé òde òní a ti ní àwọn ìgbín tó jẹ́ pé ó wà fún iṣẹ́ àgbẹ̀ gangan, eléyìí tó máa ń sìn, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó ń jẹ bí nǹkan tó ń jẹ nínú igbó tán ti wá náà ni.
Ṣé Àrólé Ọlá Farm ó lè kọ́ àwọn èèyàn bí wọ́n bá wá? Ẹ kọ́ wọn?
À ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ẹni tó bá fẹ́ ká bá òun dá sílẹ̀, à bá dá sílẹ̀, à bá bójútó fún ìgbà díẹ̀ tí ọwọ́ òun náà fi lè níbẹ̀.
Ìyíwèé ní ẹ̀ẹ̀kejì, ó ní wọ́n ní ẹ sọ pé ilẹ̀ kan ló dáa fún gbìn, ilẹ̀ kan ni ọ̀dà fún gbìn. Mo wá rí tẹ́ ẹ̀ yan àwọn ilẹ̀ kan tẹ́ ẹ sọ pé ẹ bóyá soil for snail àbí nǹkan kan, ẹ bó nìyí ti jẹ́?
A gbọ́dọ̀ ṣe ètò ẹ̀ kí kòkòrò, nítorí àwọn kòkòrò kan wà tá ò lè fojú rí tó lè ṣe ìpalára fún ìgbín nígbà tá a bá ti confine wọn sínú àwọn pen tí ó ní net lórí yẹn, nítorí wọn ní lè jáde níbẹ̀. So nítorí náà, iyẹ̀pẹ̀ yẹn, a gbọ́dọ̀ ṣe ìtọ́jú ẹ̀ Ká pa gbogbo àwọn kòkòrò tí a ò lè fojú rí tó lè ṣe ìgbín ní jàǹbá.
dáadáa. Ẹ sì tún kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ṣèyún náà bí wọ́n bá wá sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ó ní àwọn nǹkan tá a tún máa kó sínú iyẹ̀pẹ̀ yẹn tó ṣe kókó. Ẹni tó bá wá fún ìdánilẹ́kọ̀ọ́ á rí gbogbo nǹkan.
Àríyùn Àrólé Ọlá Farms, mo tún rí i pé ẹ̀ ń sin ẹja, ẹ̀ ń bá àwọn èèyàn kọ́ bí wọ́n ṣe ń yan ẹja. Ẹ má ti lọ bí yíyan o, torí mo mọ̀ pé ẹ kó yíyan wá lọ́pọ̀ yanturu. Mo rí i pé ẹ ṣe ibi tí àwọn ẹja máa ń wà, ẹ bá wọn kọ́ ẹ̀tàn. Bó o nìyí ò ṣe rí, bó o lèèyàn ṣe lè sin ẹja tí ó dolówó tí ò ní náwó púpọ̀ ní o?
Eléyìí tó jà jù nìyẹn. Ní ọ̀dọ̀ wa, a máa kọ́ èèyàn bí a ṣe ń tún oríṣiríṣi pond la ní, ìyẹn tí à ń kẹja sí. A ló ní yẹ̀pẹ̀ eléyìí tó ń wúlẹ̀, ó dẹ̀ níbi tán lè wúlẹ̀ sí. Gbogbo ẹ̀ la máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ fún yàn so that kán má kàn lọ wúlẹ̀ níbi kankan rò bí àwọn lè sin ẹja ń bẹ̀. Ó ní eléyìí tó máa ń fi àwọn bath ṣe bíi tank, ó dẹ̀ eléyìí tó ń fi òkúta ṣe block. Oríṣiríṣi ló wà. A máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ bọ́n ṣe ń téèyàn gbọ́dọ̀ ṣe kó tó kẹja sínú ilé tuntun.
Ilé tuntun.
Tán ṣẹ̀ṣẹ̀ ṣètò ẹ̀ fún wọn. Èèyàn kan lè déédéé kó kàn da ẹja sínú ẹ̀. Ó ní àwọn ìgbésẹ̀ tó máa ṣe. Nítorí pé gbogbo ìwà tá à ń ṣòwò, a fẹ́ jèrè ni. So ọ̀nà tí èèyàn máa gbà ṣòwò ẹ̀, tá a gbà jèrè ẹ̀, gbogbo ẹ̀ la máa ṣàlàyé tí ó dẹ̀ ní ìfarapa.
Ìyín lápá àbẹ̀yìn, that is ìyín fún fish farming.
Bẹ́ẹ̀ni.
Mo tún wá rí kinní kan, mo rí i pé àwọn adìẹ yín wọ́n tóbi ju àwọn adìẹ tí mo máa ń rí lọ. Bó o lẹ ṣe ṣe, àti pé ṣé táwọn èèyàn bá wá, tí wọ́n bá pè yín, àwọn kan wà tí wọn ò sí ìlú Àbújá yìí, bóyá bí wọ́n bá wá pè yín, ṣé ẹ lè lọ kọ́ wọn bí wọ́n bá wà?
A lè lọ, a kàn kó wọn, á kó àwọn ra wọn jọ, wọn á pọ̀, tá a máa lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn fún wọn.
Ọ̀yà, ẹ sọ fáwọn èèyàn báyìí pé tó ẹ ibikíbi tẹ́ ẹ bá wà o, ìbáà jẹ́ Èkó o, ìbáà jẹ́ Ìbàdàn o, ìbáà jẹ́ Òṣogbo o, ẹ̀yin ẹ kàn kóra yín jọ kán tó bíi mélòó?
Wọ́n bá ti tó bí 20, ó ti tó.
Bí 20.
Ṣé mọ̀ pé oore ọ̀fẹ́ kan tún wà? A ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tó ń yáni lówó pẹ́rẹsẹ́ láì gba èlé fún àwọn àgbẹ̀ nìkan ni o.
Fáwọn àgbẹ̀.
Àwọn tá a bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún, tá a bá ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, àwa recommend wọn fún àwọn tó máa yá wọn ní
owó tí ò tún ní ní èlé nú.
Tí ò ní èlé nú.
Lọ́ba tán.
Láti fi ṣe ẹja, adìyẹ, ìgbín.
E too much, e too much. Ìfọlá ìfọlá for my hand. Ọba kúrò lọ́wọ́ ọ̀tá mi. Ẹ̀hẹ́n. Bàbá, ẹni bí wọ́n bá ti tó bí 20.
Tí wọ́n bá ti tó bí 20 ní ìlú ibikíbi tí wọ́n bá fẹ́ gá wá ní lẹ́yìn tí kò ń ṣe inú Àbújá, tí wọ́n bá ti tó bí 20, àgbéra lọ.
Ẹ tún pe nọ́mbà yín fún wọn lẹ́ẹ̀kan sí i ládùúgbò bẹ̀rùn.
080 359 70 851.
080 359 70 851. Kì í mọ̀ ṣeré. Ọ̀dà Àròlé Ọlá, ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè yìí.
Okay, sir.
Nígbà tí ẹ sọ pé èèyàn lè gbin iṣu láì dóko, bó láti ṣe?
Bẹ́ẹ̀ni, iyẹ̀pẹ̀ náà ni. A máa ra iyẹ̀pẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé tá a ti ní orí ọ̀fẹ́ láti kóru iyẹ̀pẹ̀ tá a lè lò, ẹ̀wọ̀n gbogbo iyẹ̀pẹ̀ náà kọ́ ló ṣe é gbin nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Tí a bá ti kó iyẹ̀pẹ̀ yẹn dé, à á ṣe àyẹ̀wò àti ìtọ́jú iyẹ̀pẹ̀ yẹn. Àwa kó sínú àpò.
Àpò sìmẹ́ǹtì?
No, àpò iṣu, àpò èlùbọ́, àpò fúláwà.
Tọ̀, tí ó fi lè tóbi.
Àpò tó máa fi ń di èédú tá a ti da èédú rẹ̀ kúrò. Orú àwọn àpò tí a máa ń ṣètò, orú èyí tí a ń lò nísìnyí, àpò èédú tá a fi yan ẹja, àpò yẹn ó ìwúlò fún wa. Gbogbo àwọn àpò yẹn la kó jọ, tá a ra iyẹ̀pẹ̀, tá a dẹ̀ ṣe ìtọ́jú ẹ̀.
Tẹ wá gbin iṣu sínú ẹ. Ẹ má wàá bínú, béèyàn bá gbin iṣu, èyí téèyàn bá gbin iṣu báyìí, ẹ ṣe bí iṣu máa ń fà, ẹ máa ń fà, ẹ máa ń fà, bó o ní àti ṣe?
Igi ni, ẹ má kàn fi igi kan sí like Ní inú ọgbà mi, barbed wire lẹ́ẹ̀mọ̀ pé barbed wire la fi ṣe inú ara òpó yẹn.
Igi ẹyọ kan. Ní ó ń lọ.
Ní gbogbo wọn lọ mọ́.
Ìfọlá for my water sand. Ọ̀dà Àròlé Ọlá Farms.
Yes, sir.
Ẹ tún jẹ́ ń béèrè béèrè yìí lọ́wọ́ yín, torí ó ń tawọ́ ta sẹ́nu mi ní, ẹ má bínú o, torí àwọn èèyàn, èmi máa ń fẹ́ káwọn èèyàn jàǹfààní lórí ètò yìí. Mo sì dé ọ̀dọ̀ yìí, mo wá rí wípé ẹ tún ní kinní kan tí wọ́n ń pè ní oven.
Bẹ́ẹ̀ni.
Irú oven ẹ tún máa ń yan Ẹja.
ẹja. Fún èèyàn.
Ẹ bá mi gbé ẹja tẹ́ ẹ yan, ẹ gbé e fáwọn èèyàn kí wọ́n tiẹ̀ rí ná, kí wọ́n tún máa fi hàn sẹ́yìn lẹ yan gbogbo ẹja yìí.
Àwọn la yan, ẹ wo, kò léèdú, kò dẹ̀ yíyàn lọ́wọ́. Charcoal oven la fi yan.
Ọlága akọ bàbá, ẹ má kò lè dẹnu yín bẹ̀ ń jàre, àbẹ̀wò wa ní báyìí nísìn. Ọ̀dà, ẹ fi sọ̀n padà, ẹ fi sọ̀n, ẹ gbé bẹ̀ ń kọ́ máa káwọn èèyàn mọ̀ rí ẹ kàn rí ní o. Ọ̀dà nǹkan àròlé ọ̀la wọn láwọn ò gbé lọ, ẹ gbélé lọ. Wàláì tàláì, fún mi láyọ̀ sọ́ òní jẹ́ gbé lọ. Ọ̀dà bàbá, ẹ yíyan irú charcoal oven tẹ́ ń lò yìí, ẹ̀yin lẹ yan àwọn ẹja yìí?
Yes, sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ṣé ẹ tún máa ń tà wọ́n káàkiri ni, àbí ojú kan náà ni, àbí bí kí wọ́n họ́dà nírú Àbújá, kí wọ́n họ́dà lẹ́kọ̀ọ́ nísìnyí, lè kó lọ fún ọlọ́pọ̀ yanturu?
In fact, kí a má sọ̀rọ̀ jù, tí àwọn tó wà nílùú Germany tó bá ní oore ọ̀fẹ́ láti wo ètò yìí, wọ́n á rí, wọ́n á mọ̀ pé ẹni tó ń supply ẹja, nítorí àná àwọn tó máa ń kó lọ sí Germany, àwọn tó ń kó lọ sí Canada, àwọn tó ń kó lọ sí America àti UK.
Ìyún ẹja yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè nọ́mbà yín fáwọn tí ò tí ì mọ̀ lẹ́ẹ̀kan sí.
080 359 70 851.
080 359 70 851. Ìyún níbi ìtẹ̀lẹ́jà yíyan dé.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ dákun, oven, ṣe ẹ̀yin lẹ ṣe àbẹ́rà?
Ara ni.
Ara.
Ara ẹ̀ á pé welder, ok, àwa la fún welder ní specification.
Pé bí ó ṣe ṣe é rèé.
Nítorí ìyẹn, gẹ́gẹ́ bí nǹkan tí mo máa ń sọ, a máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn pé kán má bàa náwó tó pọ̀ jù lórí okòwò yìí. Àwọn ready made oven kan wà tó wọ́n gegegegege tí ò dẹ̀ lálòpẹ́ tó eléyìí tí ó wà nílé ọ̀dọ̀ wa yẹn àti ń lò yẹn ní sọ ti tọ́dún 10.
Irọ́ o.
Bẹ́ẹ̀ni, tó dẹ̀ ń gba iná gidi gan.
Ẹni tẹ́ ẹ bá kọ́ níṣẹ́ yìí, ẹ tún ràn án lọ́wọ́ débi pé wọ́n bá ṣe oven tí kò.
Bẹ́ẹ̀ni. Ètò ìyàwó ti wà.
Ọlọ́run.
Ó ṣáà ti jẹ́ pé ó gba ìdánilẹ́kọ̀ọ́ Bẹ́ẹ̀ ni, káwọn tó dẹ̀ fẹ́ fún lówó kán ní ìdánilójú pé á dá ojú owó wọn padà.
látọ̀dọ̀ yín. Ayọ̀ ó ayọ̀ dojú owó padà àwọn àbí ẹ̀ ní dojú owó padà ni wọ́n ó dojú owó padà.
Bẹ́ẹ̀ni, nítorí kò sí èlé ń bẹ̀.
Ìyún lápá abẹ yìí, àwọn tẹ́ ẹ kọ́ lẹ́ja, ẹ ti tún ṣe oven fún wọn, Ẹ tún yá wọn lówó. Àwọn èèyàn sì ti rí wọn rójú yín báyìí.
Bẹ́ẹ̀.
Ẹ kì í ṣe eléyìí tí wọ́n pè wọ́n lọ sórí kinní kan, ẹ asọ̀rọ̀mágbèsì kan tí wọn ò rí wọn tí wọ́n lọ tù wọ́n jẹ.
Irọ́, kò sí yẹn bẹ́ẹ̀.
Ìyìn tí yín ò rí bẹ́ẹ̀, eyín òun lápá abẹ́yìn òun.
Àdírẹ́sì wa wà, àwọn ilé náà ti wá bá wa.
Ilé ni wọ́n tún wá. Ọyẹ ẹ sọ àdírẹ́sì yín fáwọn èèyàn.
Àdírẹ́sì wa wà ní block 87B, flat 7, Márọ̀kọ́ ní PW nílùú Kubwa nílùú Àbújá níbí báyìí.
Ẹ bá ní ẹ tún sọ lẹ́ẹ̀kan sàmọ́kẹ́ tó débi tẹ́ ti sọ ẹ, mò ń gbọ́ pé ẹ lẹ́ẹ̀ fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn wo lẹ̀ ń wá ń bẹ̀? Ìgbà wo lẹ fẹ́ ṣe é? Bó o ní ó ṣe wáyé?
Ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà méjì la fẹ́ ṣe. A máa ṣe ìkan ní ìparí oṣù yìí, ìyẹn máa bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹfà, ọjọ́ 26.
26th.
Látọjọ́ 26 títí di ọjọ́ 29, 29.
26th to 29 of this July.
To 29. July, ìyẹn jẹ́ Monday tó ń bọ̀, ọjọ́ ajé tó ń bọ̀.
Tọ̀.
Ọjọ́ ajé, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀.
Ẹ kí ni àwọn èèyàn lè ṣe láti darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí?
Wọ́n á kàn san ẹgbẹ̀rún lọ́nà 30.
30,000. 30,000 péré.
30,000.
Ọ̀ọ̀, lọ́ba tán.
Òun la máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn, eléyìí táwọn òyìnbó ń pè ní practical, kì í ṣe eléyìí tí wọ́n máa lọ kà lórí ìwé pé wọ́n ṣe ń ṣe.
Irọ́, irọ́.
Do as I say. So that àwọn tí ó fẹ́ gbé owó sílẹ̀, tó fẹ́ yá àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ tó ń wáṣẹ́, wọn lórí ọ̀fẹ́ tán bá lè ṣe training tí a dẹ̀ recommend wọn, wọn lórí ọ̀fẹ́ láti gba ètò ẹ̀yáwó yìí. Àwọn tó fẹ́ yá wọn lówó yìí, SME loan, wọ́n lè yá wọn láti 50, ẹgbẹ̀rún lọ́nà 50 àti mílíọ̀nù 3.
Ìyún 50,000 to 3 million ni wọ́n lè yá láti fi bẹ̀rẹ̀ okòwò tiwọn.
Wọ́n á kàn mú onídùúró kan wá, no collateral, no interest.
Wọn ò tún ní collateral.
Wọ́n á kàn mú onídùúró ẹyọ kan ṣoṣo wá.
Ìfọlá for my ọ̀tás hand. Bàbá rẹ̀ ọlá.
Yes, sir.
Àròlé ọlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ farabalẹ̀ bá mi sọ fáwọn èèyàn kí ni nǹkan mélòó tí wọ́n kọ́ níbi ìdánilẹ́kọ̀ọ́ tí ó wáyé ní on the 26th, 27th, 28th and 29th. Kí ni wọ́n fẹ́ kọ́?
Ẹ mọ̀lẹ́mọ̀lẹ́.
Ẹ mú.
A kọ́ wọn ní bí a ṣe ń sin ẹja láti bẹ̀rẹ̀ títí dópin.
Tọ́.
Bí wọ́n ṣe máa ta ẹja wọn ní owó gọbọi tí wọ́n á lè jèrè gọbọi. Òru náà lélẹ̀ táwa ṣe yìí.
Tọ́.
Ṣé mọ̀ pé tá a bá ta ní tútù, kò lérè bí a ṣe ti yàn yìí.
Ẹ má sọ fáwọn èèyàn báwọn, bẹ́ẹ̀ bá ti sọ fáwọn èèyàn báwọn, wọ́n lè mọ̀ ṣe láì jẹ́ kí n mọ̀. Ọ̀yá, ẹ tún sọ míì.
Then ìgbín, àkọ́ wọn ṣe ń ṣe ìgbín àti bí èèyàn ṣe lè rí ta ní kíákíá pẹ̀lú èrè gọbọi. Bọ́n ṣe ń sin ẹran ọ̀yà, bọ́n ṣe lè rí ta, bọ́n ṣe ń sin ẹdìyẹ.
Bí wọ́n ṣe lè rí ta.
Bọ́n ṣe lè rí ta.
Ẹ fáwọn èèyàn nọ́mbà yín lẹ́ẹ̀kan sí. Bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ wọlé ni, ó lóun ò mọ nọ́mbà yín.
080 359 70 851.
080 359 70 851. Ẹ̀ ṣó ńlẹ̀.
So bọ́n ṣe tún ń ṣe oúnjẹ ẹja lọ́yẹ́ pé ẹ ò ní náwó púpọ̀, bẹ́ẹ̀ ṣe lè ṣe oúnjẹ ẹja títí yín. Ẹ wọ àwọn ẹja tá a ṣe fúnra wa ni oúnjẹ, àwa là ń ṣe oúnjẹ wọn fúnra ra wa.
Tọ̀, kì í ṣe pé wọ́n ó tún lọ fowó gọbọi ra owó àbí ra oúnjẹ ẹja.
Irọ́. Tó bá ti ra àwọn oúnjẹ díẹ̀ tí wọ́n máa jẹ́ nígbà tó wà kékeré, èyí tó kù fúnra wọn náà máa ṣe pẹ̀lú ẹ̀dínwó.
Alihamudulilayi. Ẹ gbogbo ẹ̀yin mùsùlùmí, eléyìí tí mo ṣe fún yín, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n gbà nǹkan lọ́tọ̀. Ọ̀dà Àròlé Ọlá Farm.
Yes, sir.
Ẹ ti sọ gbogbo nǹkan yìí, àwọn èèyàn sì gbà yín gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wò ó dáadáa, irú àwọn tí ń bẹ ń Bàdàn báyìí ní ìsìn nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ń sọ bí wọ́n ṣe ń rò ni mo ṣe ń gbọ́ o, wípé àwọn ó kóra àwọn jọ, àwọn ó sì pé 20. Ṣé kìí ṣe pé bóyá ẹ wàá gbé owó tírénì wọn lọ sí bóyá bíi 100,000?
Irọ́, à ní gbé, nítorí ẹ̀ láì fẹ́ jẹ́ kó wọ́n pọ̀. Tí wọ́n bá pọ̀, ẹ mọ̀ pé tá a bá máa kúrò nílùú Àbújá lọ sí ìlú bòmíràn, máa ṣe ètò ìnáwó tó pọ̀. Torí náà láì fẹ́ kí àwọn èèyàn yẹn pọ̀. Wípé at least tí a bá rí èèyàn 20 péré tí wọ́n san oye owó yẹn, ó máa rọ̀ wá lọ́rùn. Ẹ dẹ̀ mọ̀ orú yẹn nísìnyí, a ní dá lọ, a tún máa dá, a máa lọ pẹ̀lú àwọn tó máa ṣètò ìyàwó fún wọn, so that wọ́n á lè rí àwọn tá a train. So owó náà dẹ̀ ní gbogbo nǹkan yẹn máa ná wa. So òun la ṣe fẹ́ gbé kí nọ́mbà yẹn kó pọ̀, ká má bàa fowó lé.
Tọ́ ọ̀dà. Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àdókè lọ́hùn. Bá a bá ti dé, àmọ́ gbà pé ẹ sì tún máa ṣàlàyé lẹ́yìn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan sí. Ẹ má bínú. Kí lẹ kó kọ́ lé iṣẹ́ òun?
Àrólé Ọlá Farms.
Àrólé Ọlá Farms. Ẹ pè nọ́mbà yín fún ọ.
080.
080.
359.
359.
70.
70.
851.
851. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o. Ọgbọ́n omi yàn mí o. Ètò Ṣọwọ́nyá o. Pépé péré pépé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn. Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́nyá.
Ètò yìí wà pa ó, olóyin ládùn o.
Ṣọwọ́nyá.
Pẹ̀lú Dókítà Àpọ́nbépo rẹ̀ o.
Ṣọwọ́nyá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́nyá. Ọwọ́nyá.
A tún fọwọ́ sí i, àfi gbogbo ara sí i o.
Ṣọwọ́nyá.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́.
Ẹ wọ́n bàbá mi ṣe ṣe kọ́láwọ̀ bá ṣàánú wa mà ní sáré gbogbo ìrìn àjò tá a rìn lónìí báyìí, ọ̀làgbára pọ̀ bẹ́ẹ̀ sì ṣe mọ́ jàǹfààní rẹ̀ nù. Inú gírò kò wọ́n ti bá ròlé ọ̀la wa.
Inú gírò kò kọ́lẹ̀ ti gbé wa bó bàbá wa. Ẹ̀dà ẹ bàbá Àròlé Ọlá, káwọn èèyàn lè máa pè wọlé ní ìsìn kí wọ́n máa béèrè, wọ́n tún jẹ̀bùn. Ẹ̀yin tẹ́ bá ń bẹ lábòjá, ẹ jẹ̀bùn ẹja. Bẹ́ẹ̀ bá ti pè wọlé, bẹ́ẹ̀ bá ti gbà béèrè mi ni o. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ sí lábòjá, ẹ má wọrí, ẹ lọ sí orí ìkànnì ayélujára @KaftanTV ní Instagram, bó ti jẹ́ pé @Dókítà Ọlámídé ní Instagram tó ẹ lọ síbẹ̀, ìbéèrè wa ẹ lè gbà á. Ẹ̀yin tẹ́ ẹ bá sì béèrè béèrè níbi bẹ́ẹ̀ bá gbà náà tọ̀ ọ̀dà. Bàbá, yàtọ̀ sí àwọn kan wọn ò lè ráyè ní 26th, ìyún ọjọ́ 26 sí ọjọ́ 29 láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́, ìtorí àsìkò yẹn súnmọ́. Ǹjẹ́ ẹ tún ní míì tẹ́ fẹ́ ṣe ní tí ò ní jìnnà sí?
Bẹ́ẹ̀ náà, ní mi ta fẹ́ ṣe, ìyẹn máa jẹ́ ní ọjọ́ 2, ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ 2 oṣù kẹjọ ọdún títí di ọjọ́ 5 oṣù kẹjọ ọdún.
On the 2nd to on the 5th August 2021 l'Àbújá yìí náà, àbí?
Bẹ́ẹ̀ ni, nílùú Kùbùà yẹn.
Nílùú Kùbùà yẹn náà ni. Bẹ́ẹ̀ bá wà rẹ́ nìkan tó wò pé ẹ ọ̀dà o, ẹ kọ́kọ́ wá kọ́ wa ní ibìkan, bóyá èèyàn kankan wò pé mo lówó lọ́wọ́, mo fẹ́ gbé yín wá, ṣẹ́ lọ?
A lọ.
Ọ̀dà, ẹ bá mi fún wọn ní.
Kí gbogbo èèyàn kan jàǹfààní iṣẹ́ àgbẹ̀ ní ọ̀nà tó rọrùn.
Tó rọrùn.
Lórí ọ̀nà tó rọrùn là ń gbà ṣe nísìn.
Ọ̀dà, ẹ àwọn èèyàn lè máa pè báyìí, ẹ̀yin èèyàn ẹ ti lè máa pè wọlé báyìí. Ẹ wá dákun, ẹ jẹ́ àṣẹ pápápá torí èrò pọ̀ ń bẹ. Nọ́mbà tẹ́sì máa pè sí iní ń bẹ lójú ìwòran yín o. Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín, ẹ béèrè béèrè kẹ́ ẹ sì mú nọ́mbà ń bí kẹ́ ẹ jẹ̀bùn. Ẹ lọ́ba tán, ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí èmi àti bàbá wa Àròlé Ọlá tá a máa fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ti pè á gbé. Lórí èyí tá à ń bá bọ̀, bàbá Àròlé Ọlá, bẹ́ẹ̀ bá wò dáadáa irú iṣẹ́ tẹ̀yìn ṣe yìí pé káwọn èèyàn ó lè jèrè, kí wọ́n lè jèrè, kí wọ́n lè jèrè, ọ̀pọ̀ ni ò lè ṣe bẹ́ẹ̀. Ṣe rò pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí sáwọn èèyàn ò ní máa fi bú yín pé Àròlé Ọlá Farm o, ó kàn káwọn èèyàn níṣẹ́ lọ́fẹ̀ẹ́ ni, torí bí ọ̀fẹ́ lèmi rélé yìí sí báyìí?
Bí ọ̀fẹ́ ni, ṣé wọn pé ní ìlú tá a wà yìí, àwọn Yorùbá bọ̀ wọ́n ní àdùmọ̀bí ò kan tàánú.
Ẹni orí bá ránṣí ni ní í ṣe ni lórí. Ẹ jẹ́ ń gbé pè yìí. Hello, Ṣọwọ́nyá. Ah, ó rè bété, ó rè bété, ẹlòmíì tí ń bẹ ń bẹ. Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Tẹ́ ẹ bá ti pè, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ àní láǹfààní láti gbọ́ra wáyé dáadáa. Ẹ yí ilẹ̀ pátápátá tàbí kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀, ẹ kú òun bẹ́ẹ̀, kẹ́ ẹ lọ gbọ́, kẹ́ ẹ gbọ́ tẹ̀yẹ́ tí ń bẹ ní tẹ́ ẹ gbé sétí òun ni kẹ́ ẹ máa gbọ́. Mò ń gbọ́ yín bàbá. Ẹ má bínú, èèyàn kan ń bẹ ń bẹ, ẹ má bínú. Hello, hello, abba.
Hello.
Hello, ṣọwọ́ ń yá o.
Hello, madam.
Ṣọwọ́ ń yá o.
Ṣọwọ́ yá.
Àdúpẹ́ o. Tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Hello.
À ń dá yín lóhùn, tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Ṣọwọ́ yá.
Ọwọ́ ń yá bàbá, à ń gbọ́ yín, ẹ̀yin náà tẹ̀ wájú.
Alhaji Lìgàrí ló ń pè é látẹ̀kù.
Látẹ̀kọ́, ẹ̀hẹ́n, ọ̀yá, ẹ béèrè béèrè yín.
Ẹ ṣé wọ́n lè gbé kí wọ́n wá ṣe wá, wọ́n lè wá ṣe lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni, bàbá tí láwọn lè wá ṣe é lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ kàn pé nọ́mbà wọn lẹ́yìn ètò. Ọ̀yá, ọ̀dà, ẹ mú béèrè kan.
Ìbúrú.
Kí ẹ pé?
A máa pè é bá ṣe tán.
Ọ̀dà, kò sí wàhálà, ẹ ṣeun. Láti ìlú Èkó, wọn ò fẹ́ Ẹ fẹ́ mú béèrè àbí?
Láti ìlú Èkó. Alhaji Lìgàrí lórúkọ mi ní ìbéèrè sí lè bí wọ́n torí wọn tí ìbejì ṣe kọ́ tó lè béèrè béèrè lórí ẹ̀.
Tọ, ọ̀dà, kò sí wàhálà, ẹ ṣeun, ẹ ṣeun.
Alhaji Lìgàrí ló sọ̀rọ̀ láti.
Alhaji Tìjàní látẹ̀kọ́, ọ̀dà, ẹ ṣeun. Ẹnìkan ẹlòmíì tí ń bẹ ń bẹ, ẹ jẹ́ ká tún gbé ẹlòmíì tí ń bẹ ń bẹ. Hello. Àbá orí bété, orí bété, ẹlòmíì èyí pọ̀ ń bẹ. Hello. Àbà, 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 mo sì fẹ́ kẹ́ ṣọwọ́ ń yá o.
Hello. Hello.
Hello, ṣọwọ́ ń yá.
Hello.
À ń gbọ́ yín, ṣọwọ́ ń yá o.
Sọ́wọ́ ń yá.
Ẹ àdúpẹ́, àdúpẹ́, ẹsẹ̀ ò dúró.
Láti ìlú Ìlọrin ni o.
Láti ìlú Ìlọrin, kí ló kọ yín màmí?
Mọ́mí Sọ̀fíà.
Màmí Sọ̀fíà àti ọ̀yá, ẹ béèrè béèrè.
Ẹ jọ, tí a bá fẹ́ ṣe prógámù tó ń sọ yẹn nílùú Ìlọrin, sẹ́lẹ̀ wá ṣe fún wa.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Bàbá, àbí?
A máa wá.
Wọ́n wà, ẹ̀yin ẹ̀ kàn kóra yín jọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti kógun, ó ti tán.
Ok. Ó dáa.
Ọ̀yá, ẹ mú béèrè kan láti béèrè kínní sí kẹwàá.
Nọ́mbà 1.
Ìbéèrè alákọ̀ọ́kọ́, nọ́mbà 1 ni ẹ mú. Ẹ láàrin ìṣẹ́jú àáyá 2, 2 seconds, ẹ dárúkọ míì tí Yorùbá ń pe májèlé.
Sọ́gbẹ́ kéde.
Tí ẹ ń pe Yorùbá, ẹ dárúkọ míì tí Yorùbá ń pe májèlé.
Májèlé.
Ah, ah. Ọ̀dà, ẹ̀ẹ́gẹ́ tiẹ̀, èmi fúnra mi, ah, dókítà, mo pọ̀, mo lálàá, mo wè, mo rọ̀bọ̀. Ah, wọ́n ní májèlé, ẹnìkan fẹ́ sọ fún ọmọ yà kọ́ọ̀tì wọn. Ẹ ló ẹ̀ka ẹkú bí ṣe ń lọ nílẹ̀ yìí. Ṣọwọ́ ń yá o.
Àdúpẹ́ o.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ̀jẹ̀ kú bí ṣe ń lọ.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Àdúpẹ́, lọ́wọ́ yá.
Àdúpẹ́ o.
Láti Ìlọrin ọ̀gbọ́n kan.
Láti Ìlọrin, kí ló kọ yín o?
Àjẹyìn lórúkọ mi.
Àjílù, ọ̀dà, ẹ bá mi béèrè béèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ bàbá.
Ẹ àwa ń bi tí ẹni ẹ béèrè náà la fẹ́ béèrè pé ọjọ́ wo gan ni wọ́n fẹ́ wá sí Ìlọrin.
Ẹnu ẹ̀yin ni kẹ́ ẹ pè wọ́n lẹ́ àbí bàbá?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni kẹ́ ẹ kóra yín jọ, bẹ́ẹ̀ bá ti kóra yín jọ tán, ẹ̀yin ẹ pè wọ́n, ẹ fún wọn lọ́jọ́ tẹ́ ẹ fẹ́ wọn wá, wọ́n wà lọ́ba tán.
Ẹ jọ tí wọ́n bá fi nọ́mbà ta lè fi pè wọ́n sílẹ̀ ńgbà yẹn.
Ọ̀dà, ẹ bẹ́ẹ̀ bá ti ń kọ́ tiẹ̀ báyìí níṣẹ́, ẹ mọ̀ gbọ́ nọ́mbà wọn. Tọ̀, nọ́mbà yẹn ló wà lójú móhùnmáwòrán yín tẹ̀ ń wò ó.
Ok.
Ẹ ṣeun, ẹ jẹ́ n tètè kọ́ tiẹ̀ kẹ́ ẹ lè kọ́pì ẹ o, àbí kọ́ máa lọ. Nọ́mbà bàbá Àròlé Ọlá ní ń bẹ lójú móhùnmáwòrán yín tẹ̀ ń wò ó. Ẹnìkan tó ti wà ń bẹ bàbá. Ṣọwọ́ ń yá o.
Hello.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá o.
Hello.
À ń gbọ́ yín.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ ká lè máa gbọ́ yín. Ẹ yí ilẹ̀, ẹ yí ilẹ̀. Ó lágbára pọ̀ kẹ̀sì yí ilẹ̀. Ẹ̀yin ará Ìlọrin, mo rí pé ẹ pọ̀ dáadáa. Ará Ìlọrin pọ̀. Ẹ lè nọ́mbà tí ń bẹ lójú móhùnmáwòrán yín ti bàbá Àròlé Ọlá wọn, ẹ lè fi bá wọn sọ̀rọ̀ ní WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì rèé, ẹ lè bá bàbá sọ̀rọ̀ ní ojú òpó Instagram.
Rárá.
Ẹ kàn má bàa yín sọ̀rọ̀ ní Instagram, ọ̀dà WhatsApp nọ́mbà òun. Ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello bàbá.
Hello.
Ṣọwọ́ yá o.
Hello.
Hello, à ń dáhùn. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Ẹ̀lọ́ abẹ́bà ń sọ̀rọ̀ láti Niger State lórí program tí wọ́n ṣe yìí náà.
Tọ̀, à ń gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, fẹ́ kí wọ́n bá wa ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ ní Niger State ní Kainji Dam.
Ní Kainji Dam. Tọ̀, ọ̀dà bẹ́ẹ̀ bá ti Tọ̀, ẹ pè wọ́n lẹ́yìn ètò báyìí, àbí bàbá Àròlé Ọlá?
Bẹ́ẹ̀ ní Níbùsọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ pè wọ́n lẹ́yìn ètò. Ọyẹ, ẹ mú nọ́mbà.
Ẹ mo gbọ́ yín.
Ẹ mú nọ́mbà. Ah, wọn ò yí ẹ̀rọ móhùnmáwòrán wọn, ẹlòmíín sì ń bẹ́ ń bẹ̀. Bàbá Àròlé Ọlá, àbẹ́ rí nǹkan báyìí? Mo sọ fún yín, àwọn èèyàn pọ̀. Ẹ̀lọ́, ẹ ṣọwọ́ ń yá o.
Ẹ̀lú lọ́wọ́ yá o.
Ẹsẹ̀ ò dúró, ẹsẹ̀ ò dúró, ṣé ní lọ wàṣàwàṣà? Tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Ọlá láti lọ́wọ́.
Láti ìlú Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ̀ ó yàyà, àwọn ọmọ Olúmọ, ẹ̀ ǹlẹ́.
Àwa rè àwọn.
Ọ̀dà, ẹ bèrè béèrè lọ́wọ́ bàbá.
Ẹ nọ́mbà yẹn náà ni a fi mí fi bẹ́ẹ̀ nọ́mbà yẹn lójú tí mi.
Ọ̀dà, ẹ má wọ̀rí, bí ẹ bá ti kọ́ọ̀tì nísìnyí, wọ́n farabalẹ̀ jẹ́ kọ́ọ̀tì fóònù yín, wà jẹ́ kí wọ́n pè fún yín, wọ́n sì tún fi sí ojú síkírìn. Ọ̀dà, ẹ mú béèrè kan láti béèrè kínní sí ìbéèrè kẹwàá.
Ìbéèrè kínní.
Ìbéèrè kínní, wọ́n sì ti mú un lẹ́ẹ̀kan o, àmọ́ ẹ jẹ́ ń fún yín. Ẹ dárúkọ míì tí Yorùbá ń pe májèlé láàrin ìṣẹ́jú àyá 2.
Májèlé àbí. Hello.
À ń gbà yín.
Ìwọ ìwọ.
Ìwọ ẹyà, ẹ ju fóònù yín, ẹ la fóònù yín mọ́lẹ̀ kẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ̀yin ẹ la fóònù yín mọ́lẹ̀ kẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ṣe rí ọmọ kan ń bẹ tí wọ́n ń pè ní Ọlátiléwá, disturbance ni, wéèfù ni. Ńgbà wọn ni ńgbà gbọ́ pé ọmọ Ẹ̀gbá ló pè tọgbọ́ mọ́ wọn pé ńṣe ló fò ókè níbi tó wà mọ́, ó ń fò sókè, inú mi èmi sì ń rí ń bì, èmi ń rí i. Aya, ẹ bá wa pe nọ́mbà yín fáwọn èèyàn lẹ́ẹ̀kan sí i.
Yẹni, nọ́mbà tí ẹ ti lè bá wa sọ̀rọ̀ lẹ́nu, ẹ dẹ̀ tí lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp, òun náà ní 080
080
359
359
70
70
851.
851. Àròlé Ọlá Farms. Ẹ jẹ́ ǹgbẹ́ni tí ń bẹ̀ ń bẹ̀. Ẹ̀ ló ṣọwọ́ yá. Ah, òrè bẹ́tẹ̀ ẹ̀. Ah ah, kí ló dé? 77 minutes kọ ṣé nísìn, kí ló yẹlẹ? Ẹ̀ ló.
Ọjọ́ mo ti pè yín ní ẹ̀ẹ̀kan.
Ẹ̀hẹ́n.
Hello.
À ń gbọ́ yín.
Mo ti pè yín lẹ́ẹ̀kan.
À ń gbọ́ yín bàbá.
Hello.
À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ jọ ẹ nọ́mbà tí yín gẹ́gẹ́ tí mo lè bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ẹ kò sí wàhálà, lágbára Ọlọ́run. Ẹ wọ́n pè nọ́mbà mi náà tẹ́lẹ̀ bá ń sọ̀rọ̀ lẹ́yìn ètò. Kò sí wàhálà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá tún wá fẹ́ ṣèpolówó lórí ọjà yìí báyìí, ẹ gbọ́ o, ẹ kàn lè wá sórí ètò Ṣọ́wọ́nyá kẹ́ ẹ pé nǹkan báyìí lẹ́ ń ṣe àwọ̀ ọmọ o.
Ó di dandan.
Torí àwọn èèyàn fẹ́ káwọn èèyàn ta àwọn èèyàn jẹ. Kò síríhùn ní Kaftan TV Yorùbá. Nọ́mbà dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò: 08034865342. Ẹ lè kàn ẹ máa send message sí mi ní WhatsApp báyìí, bọ̀ tó bá dọwọ́ alẹ́ lẹ́ẹ̀tọ́ lè rí i pé 08034865342. Ẹ jẹ́ ń gbé pé yí bàbá Àròlé Ọlá. Ẹ ló ṣọwọ́ ń yá.
Hello sọ.
Ọwọ́ ń yá, ọwọ́ ń yá.
Ọpẹ́.
Ah, wọn gbọ́ yín dáadáa o.
Ọpẹ́yẹmí láti lọ.
Ẹ̀hẹ́n, ah, Ọpẹ́yẹmí láti Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Tọ̀.
Hello.
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín màmí.
Mo fẹ́ sọ̀rọ̀ sí ni.
Tọ̀, à ń gbọ́ yín.
Ìbéèrè.
Ẹ fẹ́ dáhùn ìbéèrè, ó yẹ mú béèrè.
Number 1.
Ah, wọ́n ti mú nọmba 1, ó ti lọ.
Number 2.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ parí òwe yìí. Tèwe tàgbà ní sápẹ́wò líìlí dash. Ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Kí lẹ rí?
Tèwe tàgbà ní sápẹ́wò líìlí, ẹ parí òwe yẹn sà àbí mà? Ọlágbára, ọlágbára. Bàbá wa Àròlé Ọlá, ẹ adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun, atọ́kùn.
Torí pé ẹ̀yin lẹ jẹ́ kí ayé àwọn èèyàn bàjẹ́. Gbogbo àwọn ọ̀dọ́ tí wọn ò ríṣẹ́, ẹ fẹ́ fún wọn ńṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn àgbààgbà tí wọ́n sì ń ṣiṣẹ́ náà tí ò yọ nǹkan kan, kí wọ́n lè ìdánilẹ́kọ̀ọ́ Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ó tún yá wọn lówó.
Wọ́n wá fún ìdánilẹ́kọ̀ọ́ kó lè yé wọn. Wọ́n á tún yá wọn lówó.
Ọlọ́run mọ̀ sí wọn. Abẹ́ rí nǹkan báyìí. Hello.
Hello.
Hello, ṣọwọ́ ń yá, ẹ ti wọlé.
Hello.
Hello, ṣọwọ́ ń yá, ẹ ti wọlé màmí. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ ní ká ní pé wọ́n bá sì yí lẹ̀ bàbá, wọ́n bá gbọ́ wa dáadáa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá gbọ́ wa. Hello, ṣọwọ́ ń yá o.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Ṣọwọ́ ń yá bàbá, ẹ kálẹ̀.
Àdúgbẹ́, àdúgbẹ́, ẹ̀lẹ́mẹ̀ tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ní Káyọ̀dé Oyèwù láti Delta.
Láti ìpínlẹ̀ Delta.
Mo akẹ́kọ̀ọ́, mo ti ń try, mo ti try, mo ṣe mi nìkan gan.
Ẹ ọ̀dà.
Àti lọ bí márùn-ún bí táwọn gbé tó.
Ọ̀dà, ọ̀dà, ẹ ṣeun.
Ẹ̀wọ̀n báwo ló ti máa easy fún wa and kí ni nǹkan tá a máa fi tí àkàlẹ̀ tó ti jẹ́ tó fi máa wá ìbàyẹn?
Tọ̀.
Bóyá ó ní káàdì tá a máa fi ní o, ọ̀ ní fọ́ọ̀mù tá a máa fi tó fi máa wá sí Delta sí lọ́dọ̀ wa ń bí.
Tọ̀, ṣe bẹ́ẹ̀ ti kọ nọ́mbà wọn lẹ̀?
Ó mi jù ọ̀pẹ, mo ṣe máa ń gbìn ọ̀pẹ. Nǹkan olówó lórí ní wọ́n ti yé sí gidigidi gidi gan.
Tọ̀, ọ̀dà.
Fine business ni.
Ọ̀dà.
Wọ́n ṣe máa kọ́ yàn tó máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yàn.
Ọ̀dà.
Tí yóò fi wà òkè.
Ọ̀dà.
Bẹ́tà làwa wà, ọmọ Oòduà rẹ̀ ni wá.
Tọ̀, kò ní sí wàhálà, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀ya, bó o ní wọn ó ti ṣe é?
Irú àwọn tó wà ní, gẹ́gẹ́ báyìí ti sọ síwájú náà ni pé àwọn tó bá wà ní ìpínlẹ̀ ibòmí tó jìnnà sílùú Àbújá, wọ́n kóra wọn jọ, ó kéré jù èèyàn 20, ó kéré jù èèyàn 20, àtàwa àti àwọn aṣojú àwọn tó máa yá wọn ní SME loan lájọ máa lọ.
Tọ̀.
Tó yẹ pé bàbá ṣe ń parí ìdánilẹ́kọ̀ọ́, wọ́n á máa gba fọ́ọ̀mù fún loan wọn.
Ẹ bó o ní àwọn ṣe wá ṣe kó fúnra wọn náà nìkan kóra wọn jọ?
Wọ́n kóra wọn jọ, kán bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ alágbèéká wa.
Tọ̀, ẹ̀yìn zero 080 359 70 851.
080 359 70 851.
Ẹ àmọ́ wọn kọ́kọ́ sanwó kẹ́ ẹ tó lọ o.
Àwọn á sanwó, wọ́n á sanwó wọlé, á send form fún wọn.
Kí wọ́n lè mọ̀. Ọ̀dà. Hello.
Hello.
Yes sir.
Hello.
Ṣọwọ́ yá sir.
Ọwọ́ ń yá.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Àbáfà ní láti Ọ̀fà.
Láti ìlú Ọ̀fà, ọlọ́fà mọ́jọ ọmọ abíṣújó kọ. Ẹ ǹlẹ́ o. À ń gbọ́ yìí.
Mo fẹ́ mú nọ́mbà ni.
Ẹ fẹ́ ẹ mú béèrè, ẹ mú, ẹ mú, ẹ mú láti béèrè kínní sí kẹwàá.
Nọ́mbà 3.
Ha, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Ẹ jẹ́ n wo nọ́mbà 3 o, ń bo nọ́mbà 3 wà báyìí o, nọ́mbà 3 o. Ẹ parí òwe yìí o. Ọba, mo sì ní kún, mo sì fẹ́ fún yín o. Ọ̀dà, ẹ máa parí ẹ̀ fúnra yín. Nọ́mbà eléyìí tí ẹ mọ̀ dá sí lórí ẹ̀rọ ayélujára, ìyún Instagram, ẹ̀ tí ẹ máa lọ dáhùn ìbéèrè. Ẹ gbọ́ o, bẹ́ẹ̀ bá ti dé orí Instagram, ẹ lọ sí @KaftanTV, ẹ like, kẹ́ ẹ sì kọ́mẹ̀ntì lórí àwọn post wa bíi márùn márùn ni o, kẹ́ ẹ wá dáhùn ìbéèrè yìí, ẹ jẹ̀bùn 1,000 tẹ́ ẹ bá ti dáhùn ìbéèrè yìí lórí Kaftan, @KaftanTV ní Instagram. Ẹ Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ kan, kí ni Yorùbá 785? Yorùbá 785 kò jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ bá jẹ̀bùn, èèyàn márùn-ún àkọ́kọ́ ni ó jẹ̀bùn, èèyàn márùn-ún àkọ́kọ́ ni ó jẹ̀bùn 1,000, 1,000, 1,000. Ẹ o, ẹ ìpè tá a gbé kẹ́yìn rèé. Hello, ṣọwọ́n yá o.
Ẹ̀mí tọ́wọ́ ń yá.
Tẹ́lẹ̀ ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Ọ̀tàn yín gbajú.
Láti Ọ̀tá Ayé Gbajú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, à ń gbọ́ yín pápápá.
Ṣé táwọn bá tá a bá pè wọ́n táwọn wá táwọn bá wá sí prógrámù yẹn fún wa? Ìyá Sunday ló ń sọ̀rọ̀ láti
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Yes ma, òun náà mo ní kí n béèrè mà.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ wọ́n wà àbí?
Wà náà,
Ẹ̀yin ẹ kàn pé wọ́n. Ẹ wo bàbá, ẹ dágbé, àkókò ti lọ.
Tó a dúpẹ́ fún gbogbo ẹ̀yin ará ilé, a dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ farabalẹ̀ láti gbọ́ wa. Ojú wa máa rọ́dún lẹ́ẹ̀kan sí o.
Àmín o.
Àṣejèrè la ó sì máa ṣe.
Àmín.
Gbogbo àtàwà nídàálẹ̀ àkórè oko délé o.
Àmín.
Àtàlẹ́ àkótílé dọmọ o.
Àmín o.
Àánú Ọlọ́run á máa bá wa gbé.
Àmín, ẹ ṣeun.
Ó tó dìgbà kan náà.
Tó ǹjẹ́ lórúkọ gbogbo àwọn tí àjọ kọ́wọ́rìn fún tòní, Samuel Olúbáyọ̀ Lámìdé Àpọ́nbẹ́pọ̀ representer oníjọba of Ìjọba One, MC tó gba skiyaski miskiyaski, olórin ọba tí kò ní ṣe kínni tí ìbànújẹ́ ò ní dé bá láéláé. Ẹ má gbàgbé ìdánilẹ́kọ̀ọ́ wọn àkọ́kọ́ yóò wáyé ní 26th to 29 ní oṣù tá a wà yìí. Ẹlẹ́ẹ̀kejì yóò wáyé ní on the 2nd to on the 5th nínú oṣù kẹjọ. Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé lórí ètò, èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, ìbànújẹ́ ò ní dé bá wa, gbogbo wa lájọ máa ṣe kínni, lájọ máa gba skiyaski miskiyaski. Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá.